Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí nípasẹ̀ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ìròyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ó ti pariwo síta pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ìròyìn tó ń fò kiri wípé mínísítà ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, ìyún Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, owó tó jẹ́ 5,100 náírà, ₦105,000, ìlú sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí kó máa san gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù, yún minimum wage, fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n tí àṣírí tú pé àwọn gómìnà àwọn ló kàn sí Tinubu wípé irú nǹkan bẹ́ẹ̀ léwu, agbára àwọn ò sí nílé gbé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó mú ìròyìn wáyé pé lọ́jọ́bọ̀ ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà yìí, ti ṣọjọ́ kẹfà oṣù kẹfà ọdún 2024, ní ìròyìn jáde wípé Wálé Ẹdùn tí Tinubu pa láṣẹ wípé kí ó lọ ṣe ìwádìí àti àgbékalẹ̀ iye owó tó bá mọ̀ pàgbára ìjọba yóò ká láti san gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù fáwọn òṣìṣẹ́. Nígbà tí wọ́n ní Wálé Ẹdùn lọ bá Tinubu nílé ìjọba l'Àbújá, tó sì sọ fún mi pé 5,100 náírà, ₦105,000, ìní òun rí pé agbára ìjọba yóò lè ká láti san fún owó àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Nígbà tí ìròyìn tí ń fò kiri, ẹni Báyọ̀ Ọ̀nànúgà fi ọ̀rọ̀ ráńpẹ́ ránṣẹ́ síta wípé kò sóòótọ́ nínú ẹ̀ o, ẹ má dá wọn lóhùn rárá, ìjọba ò ní san, ìjọba ò sọ pé àwọn fẹ́ sanrú ọ̀rọ̀ owó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Wálé Ẹdùn sọ fún Tinubu pé kò sanrú owó bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé òótọ́ ọ̀rọ̀ wà nínú ìròyìn náà. A gbọ́ pé àwọn gómìnà ìní wọ́n sáré kàn sí iléeṣẹ́ ààrẹ pé kí ni ìròyìn tá à ń gbọ́ yìí, ẹ má má dá wàhálà lẹ̀, 30,000 náírà, ₦30,000, tó jẹ́ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tán ní ká máa san, ọ̀pọ̀ gómìnà ni ò tí ì rí san láti iye ọdún bíi 5 tí ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó ti sọ ọ́ dòfin. Ó ní níbo wá làwọn ti fẹ́ rí adúrú owó yìí tí Wálé Ẹdùn ní kí Tinubu máa sọ eléyìí gan la gbọ́ pé ó jẹ́ kí Tinubu tètè pàṣẹ fún àwọn agbẹnusọ ìpè kọ́lọ̀ fọ̀rọ̀ síta ìpè kò sí ní tó jọ ò, tí wọ́n sì kó ọ̀rọ̀ náà tó sì kó omi pátápátá. Ẹ rántí wípé ohun tó jẹ́ kí ẹgbẹ́ òṣìṣẹ́ kan daṣẹ́ sílẹ̀ nínú ọ̀sẹ̀ tí a wà yìí, ó ní ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jù, pẹ̀lú bá ṣe ní owó tó jẹ́ 5,500 náírà dín 6 náírà, ₦494,000, ìní owó oṣù òṣìṣẹ́ tó kéré jù táwọn fẹ́ máa gbà, èyí tíjọba ní agbára àwọn ò gbé bí báwọn bá fi ń san irú owó bẹ́ẹ̀, Nàìjíríà máa wó dànù, ó máa ṣubú ni, nítorí pé àwọn ò ní ìkápá agbára ẹ̀. Tó sì jẹ́ pé èyí ló jẹ́ kí wọ́n da iṣẹ́ sílẹ̀ kó tó di pé Tinubu bẹ̀ wọ́n pé òun yóò fi kún 60,000 náírà, 60,000, tí àwọn fi lọ̀ wọ́n tẹ́lẹ̀, tó sì jẹ́ pé ẹnu ẹ̀ náà wà kó tó di pé ìròyìn jáde wípé 5,100 náírà, ₦105,000, ìní mínísítà ọrọ̀ ajé Wálé.